Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o, ọ̀dẹ̀ ò dùn bí? Àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ wá wo bí ìwà ìbàjẹ́ ṣe ń gbèrú sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ ná. Arákùnrin kan ni o, bẹ́ẹ̀ ni, arákùnrin kan ni láti ìpínlẹ̀ Plateau. Òun mà ló sọ̀rọ̀ látàrí bí wọ́n ṣe ń pa àwọn Kristẹni lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní arákùnrin yìí bá gba "Plateau man storms US Embassy to seek asylum, narrate his unpleasant encounter", tó túmọ̀ sí wípé arákùnrin yìí lọ sí embassy ní o láti lọ sọ ohun tí ó ṣẹlẹ̀ nílùú, ní àdúgbò rẹ̀, ní ìlú rẹ̀, látàrí bí wọ́n ṣe ń pa àwọn Kristẹni. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ọ̀tọ̀ ni ohun tó bá. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lódidi, kẹ́ ẹ wá wo bí ìwà ìbàjẹ́ tó ṣe bú rẹ́kẹ́rẹ́kẹ́ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Arákùnrin ọmọ ìlú Plateau kan ni o, òun ní ọ̀rọ̀ rẹ̀ ń jà rìnrìnrìn lórí afẹ́fẹ́ látàrí ohun tó dojúkọ ní United States Embassy. Gẹ́gẹ́ bí nǹkan tí arákùnrin yìí sọ, ó ní, "Mo wá ìrànlọ́wọ́ lọ ní o, mo dẹ̀ lọ, mo lọ sí embassy láti lọ submit lẹ́tà sí US ambassador lórí bí àwọn Kristẹni bó ṣe ń kú pípípí, lórí bí wọ́n ṣe pa àwọn Kristẹni ní ìlú ẹ̀, ìyẹn ní Plateau." Bẹ́ẹ̀ ni ó wá ní ṣùgbọ́n ìyàlẹ́nu ni pé bó ṣe ṣe òun ò tẹ́ òun lọ́rùn, bó ṣe dá òun lóhùn ò tẹ́ òun lọ́rùn, bí wọ́n ṣe gba òun ò tẹ́ òun lọ́rùn. Ó wá sọ̀rọ̀, ó sọ tójú ẹ̀ rí lọ́wọ́ àwọn security operative at the embassy. Arákùnrin náà ó sọ̀rọ̀, ó pariwo síta, ó ní, "Ẹ wá wo tójú mi rí o, ẹ̀yin ọmọ Nàìjíríà, látàrí pé mo wá ìrànlọ́wọ́ lọ ni o." Arákùnrin yìí wá láti ìpínlẹ̀ Plateau. Ó wá sọ tí ojú òun rí ní embassy pẹ̀lú lẹ́tà tóun ní kóun lọ submit sí orílẹ̀-èdè fún àwọn US ambassador. Ṣùgbọ́n àwọn security Nàìjíríà níṣẹ́ ló yarí o, lọ ní káwọn tó lè submit lẹ́tà náà, àwọn gbọ́dọ̀ kọ́kọ́ rí ní tó kọ sí inú lẹ́tà yìí ná káwọn tó deliver ẹ̀ fún ambassador, ìyẹn fún US ambassador. Ó ní àwọn gbọ́dọ̀ kọ́kọ́ rí ní tó kọ sínú ẹ̀ o, kọ́ mọ ohun tó kọ sínú ẹ̀, bóyá ó sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè wọn ni àbí ó sọ̀rọ̀ nípa bí ètò ìṣèjọba ṣe ń lọ. Ìwà yìí ò wá tẹ́ arákùnrin yìí lọ́rùn. Ìdí nìyí pẹ̀lú nǹkan tí àwọn ẹlẹ́ṣọ́ ààbò, ìyẹn security, tí wọ́n sọ. Why security men wanted to go through the letter first before giving it to the embassy. Àwọn security sì nìkan nìyẹn o. Wọ́n yarí mọ́ lọ́wọ́ pé àwọn gbọ́dọ̀ rí ní tó kọ sí lẹ́tà. Bó ṣe pariwo nìyẹn pé, ah, àṣé level corruption, ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ní ó ti wá búrẹ́kẹ́ gan-an, ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀. Ẹ wá rí, ẹ gbọ́ kí ló ń bẹ nínú lẹ́tà yìí tí àwọn security náà fi yarí pé àwọn gbọ́dọ̀ rí. Ẹ wò bí level ìwà ìbàjẹ́ ṣe ń gbòòrò sí i látòrí òkè bọ́ sí ọlọ́pàá, láti ọlọ́pàá bọ́ sí sójà, láti sójà bọ́ sí DSS, láti DSS bọ́ sí orí àwọn security náà báyìí, nítorí pé àwọn náà ti lọ́wọ́ nú ẹ̀. Ẹ gbọ́, ó ní kí ló kọ síbẹ̀? Kò jù pé arákùnrin sọ pé ó ti pẹ́ tí ìwà ìbàjẹ́ ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o, pàápàá jùlọ ìlú òun ni àwọn Kristẹni ti ń kú jù, ìlú òun làwọn agbésùnmọ̀mí ti ń pa Kristẹni jù. Bẹ́ẹ̀ ìbéèrè mi ni pé kí ló dé tí arákùnrin fi wá ìrànlọ́wọ́ lọ? Òun rèé o, nítorí wípé arákùnrin yóò lè mú un mọ́ra mọ́ lórí gbogbo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dàpọ̀ nílò láti jápa o and needs to leave the country for US.
Ó nílò láti jápa lọ sí orílẹ̀-èdè US. Ibẹ̀ ló ti wá fèrònú ẹ̀ hàn pé ó ń wu òun kóun darapọ̀ mọ́ ọmọ ogun USA. Ibẹ̀ ló ti sọ ẹ̀dùn ọkàn rẹ̀ o. Ibẹ̀ ni o, ibẹ̀ ló ti sọ ẹ̀dùn ọkàn. Ó tún wá tẹ̀síwájú pé ṣe rí àwọn aláṣẹ òní. He further slams the authorities and accused them of trying to hide the allegedly Christian genocide in Nigeria from the US. Ó ní àwọn aláṣẹ wọ́n fi bò, wọ́n gbé pamọ́, wọn ò fẹ́ sọ bí ó ṣe ń lọ, bí wọ́n ṣe ń pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ṣe rí, ṣe wá ti gbàgbé pé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ á bá. Bẹ́ẹ̀ arákùnrin yìí ni mo lọ sí US Embassy lẹ́nìí láti lọ draft lẹ́tà mi, lẹ́tà tí mo draft pé kí n wá send ẹ̀, ó ti yé yín. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, àwọn ẹlẹ́ṣọ́ ààbò security wọn yarí pé àwọn gbọ́dọ̀ rí lẹ́tà òun o, àwọn gbọ́dọ̀ rí gbogbo nǹkan tó wà nínú ẹ̀ pátápátá, bí bẹ́ẹ̀ kọ́ kò níbi lọ. Ṣe ti rí bí ìwà ìbàjẹ́ ṣe gbúrẹ́ kẹsì lórílẹ̀‐èdè? Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni Cecilia ó ní mo lérò pé ó ṣáà fún wọn ní lẹ́tà yìí o, nítorí nínú kọ́ yá tàbí kọ́ lùkèwé ọ̀ kọ́ wá ọ̀nà tó máa fi fún ìjọba, tí ìjọba gan á fi wá lépa ẹ̀mí tiẹ̀ náà tàbí kí wọ́n mú ẹ. Bẹ́ẹ̀ nìkan ní rubbish rèé o. Ó ní ṣe fẹ́ gbọ́ sórí nonsense kò ṣe nílùú ẹnìkan o. Ó ní nonsense is not in your state, hey, alone o, nítorí àìmọye bẹ́ẹ̀ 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 tí wọ́n ti pa nílùú mìíràn. Ibẹ̀ nìkan ní ọ̀dẹ̀ ni ẹ́. Ó ní ọ̀dẹ̀ ni ẹ́, kí ló dé tó ń darí ẹ láàmú lórí wípé o fẹ́ ṣe nǹkan bóòrùn mọ́ra wọn ni ó ti ṣe kan. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ mìíràn. Ìkànnì ọ̀ bọ̀dá City Boy, bọ̀dá tí wọ́n lé wọn ní ẹ má bú wọn o, nítorí General Yakubu Gowon gan ó ti jà fún àwọn Northern Caliphate to survive and ó sì ti buwọ́lu pípa àwọn Kìrìsìtẹ́nì, killing genocide against Christians. Now Yakubu Gowon must be ashamed of himself and wickedness he did in Nigeria. Ó ní fúdìí èyí ó ní àtìlẹ̀ ló ti ṣẹlẹ̀, má jẹ́ kó jẹ́wọ́ nìkan. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan ni ṣé ẹ fẹ́ gbọ́, ẹ̀sìn Islamic ẹ̀sìn gidi ni o, ṣùgbọ́n òun ò wá mọ ìdí tó fi jẹ́ pé àwọn eléyìí yọ àti máa pààyàn láàyò àti òyàn láàyò àti òyàn láàyò, àfi kó rí máa ṣọ́ wa ni. A ò ní rí jù báyìí lọ o, nítorí a ó máa bẹ ọ̀bẹ níbi iṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ o. Gbogbo ẹ̀ tó wá láòní dé, ó máa láòní dé bá la fi sọ pé ó dàbọ̀.